Antum rọ̀fàtún.
أنتم رفعتم لواء دين محمد بعد اختتام.
Ba'da khitami.
بعد اختتام.
Torí pé ọmọ pé àyè tá a wà yí àyè tó lọ fàfà ni.
حياكم الله.
Orí àfáà ajétúmọ̀ bí àwọn náà.
أدام الله حياته ودولته.
Wọ́n fẹ́ kí wọ́n mú ọ ni.
أنتم رفعتم لواء دين محمد.
Wọ́n tún lóyún mọ́ sọ pé antum kiwamu díìnì.
أنتم قوام الدين. بدءا وعودة.
Ba'da khitami.
بعد اختتام الرسل.
Alifu yẹn.
حياكم الله.
Fi
أنتم رفعتم لواء دين محمد.
Kana fi awal kalimati arabiyyan.
حياكم الله.
Tukitabu wa tuntaku.
بعد اختتام.
Wa kana fi wasati kalimati arabiyya.
حياكم.
Tukitabu wala tuntaku.
أنتم رفعتم لواء دين محمد.
Mọ́lá Ibrahima.
حياكم الله.
Tí a bá bá nábì.
حياكم الله.
Tẹ́lọ̀ sì ní ká bá àwọn bàbá yìí.
أنتم رفعتم لواء دين محمد.
Àṣà àṣeríire. Anabi ń sunkún jọ́ kan, ó jókòó lẹ̀, ó wá ronú wá sunkún.
حياكم الله.
Ẹkún tó korò.
حياكم الله.
Àwọn wá bá anabi pé kéfà àbùkíkà ya Rasulullah.
ما يبكيك يا رسول الله.
Kí ló dé tí anabi tó ń sunkún tó korò tó báyìí?
حياكم الله.
Anabi ní yìí ń sunkún torí a pé àwọn ìjọ mi kan ń bọ̀ wá.
حياكم الله.
Ẹ̀yin ti mọ̀ mí.
حياكم الله.
Àwọn ò mọ̀ mí.
حياكم الله.
Wọ́n mọ gbúrò mi ni.
حياكم الله.
Wọ́n tí wọ́n bá dé wọ́n mọ̀ wá ròyìn fún wọn pé ẹnìkan bẹ tí ń jà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Bí bàbá ti ń bẹ lónìí.
حياكم الله.
Ntí ó bù háyà ni wọn.
أنتم رفعتم لواء دين محمد.
Èmi ká sunkún sínú fún àwọn kan tí ń bọ̀ wá tí wọn ò ní bá tí wọ́n tó yẹ pé wọn ò ní dé bá ìròyìn ni wọ́n dé bá.
حياكم الله.
Pé ẹnìkan kọjá nú ayé.
حياكم الله.
Akọni kan bẹ nú ayé irú àwọn bàbá àwọn yìí Mọ́lá Ibrahim antum.
أنتم رفعتم لواء دين محمد.
Wọn kì í wá ayé nínú wọn èé dúró nú ayé ní ẹ ò lè rí wọn ní wọ́n bá ń ṣẹ̀ṣẹ̀ mí lérílẹ̀ wọn ò pé méjì.
لواء دين محمد.
Bí bàbá wa yọ owó bàbá wa Lájí Àgbà.
لواء دين محمد.
A rí n tó tóbi lẹ́yìn bàbá wa Lájí Àgbà a máa rí bàbá wa Lájí Àgbà mọ́.
لواء دين محمد.
Bàbá wa ṣé Adam.
أدام رحمه الله تعالى.
A rí n tó tóbi lẹ́yìn ìgbà tí bàbá lọ a máa ríru bàbá mọ́ a sì lè rí.
لواء دين محمد.
Bí Ọlọ́run bá fi wọ́n sínú ìgbà kan ntọ́ lágbára ni.
حياكم الله.
Wọn kì í pé méjì bí bàbá wa rú ọ lójú wọ́n mú kan wá lu kan.
حياكم الله.
Déètì wo ló wà?
حياكم الله.
Kọ́ńtìrì wo gan ni?
حياكم الله.
Wọn kì í pé méjì torí pé ọba mi fúnra rẹ̀ ó ní àwọn ẹ̀mí tí ń tó ṣe pé ó pákéjì wọn.
آناكم الله.
Ìsẹ̀mí pọ̀, Ọlọ́run wá pákéjì àwọn kan, ẹ̀yin ẹ̀ máa jẹ́ àwọn ànábì èmi.
علم من الأعلام في زمن الورى. حياكم الله.
Ó ní wàhálà yádínà o.
بروح القدس.
Kí ló dé tó jẹ́ kó rí bẹ́ẹ̀?
آناكم الله.
Tí fi ń sọ fún Ànábì Ìsá pé tí fi ń sọ fún wa pé ẹ̀mí
وأيدناه بروح القدس.
Ẹ̀mí tá a fún yìí ẹ̀mí tá a fún wọ kìí ṣe ń tá à ń fáwọn èèyàn.
حياكم الله.
Kìí ṣe ń tá à ń fáwọn èrò.
حياكم الله.
Ń tá a fún ẹ special ni.
آناكم الله.
Àyè tá a wọ́ lọ́n tá a sì máa fi sí àyè special ni.
حياكم الله.
A máa wá fún àwọn èèyàn special.
آناكم الله.
Irú ẹ̀mí lọ́lọ́run fún bàbá wa Alájí.
علم من الأعلام في زمن الورى يقطع بلا فقر ولا إمكان.
Àní Ẹnìkan jẹ́ ó ní bí bàbá ó ní òun ò tẹ̀ wá mọ̀ gbà tí bàbá ò dàgbà látijọ́ táwọn ti mọ̀ wọ́n bíi 30 years, 40 years bákan náà wà mo ní sèwọ́ máa ń rí arúgbó ẹyẹ lé ni.
حياكم الله. علم من الأعلام في زمن الورى.
Èèmọ̀ ni wọ́n nínú gbà ìwọ tó bá mọ̀ wọ́n káì olówó tó bá ní owó tó bá wá nánú owó òun fún wọn gbàgbé ò lè tòsí mọ́.
علم من الأعلام.
Ìwọ tó ní ọlá tó wá tí wọ́n wá rí náà rí ọ.
علم من الأعلام.
Bí ọba ní owó tí ó fẹ́ ká padà sí ibú ọbẹ̀ mọ́ wà ná láàyè yìí.
في زمن الورى.
Gbogbo tọ́lọ̀ bá bùn ọ tó fẹ́ kó sì kalẹ̀ mọ́ ọ lọ́wọ́ tẹ́rù ń bà ọ́ mọ́ wulẹ̀ lọ́lé babaláwo kankan.
حياكم الله.
Mọ́ dara rẹ̀ làwọn mọ́ lọ́lé níṣègùn.
حياكم الله.
Wọ́n wá ná sínú àyè tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí.
حياكم الله.
Ó rí i pé kò ní ipa alájọ́ tá a ti ń ná náà la ti ń lékún.
الحمد لله.
A sì mọ̀ ná.
آمين.
Lónìí ìga wa ná ni.
الحمد لله.
A sì ná.
الحمد لله. علم من الأعلام في زمن الورى.
Bọ́lá Ibrahima.
حياكم الله.
Àsìkò ti lọ àmọ́ láàrin ìṣẹ́jú 2 sí 3 péré.
آناكم الله.
Torí tí wọ́n ń pè ní ọlá ní tó bù háyà ni.
أيدكم الله بنصره.
Tí wọ́n ń pè ní àrísìkí Ọlọ́run ò fi síbi tó rọrùn.
حياكم الله.
Ìwọ tó bá wá fẹ́ máa rí ibi tó rọrùn àfi kọ́ ọmọ kọ́ lọ tẹ̀ fáwọn tó rọrùn fún.
حياكم الله.
Torí pé Ọlọ́run fúnra rẹ̀ ó wá fẹ́ sọ̀rọ̀ bí ọlá ti lágbára tó.
حياكم الله.
Ó fẹ́ sọ̀rọ̀ bí ìkẹ́ òun Ọlọ́run ti lágbára tó.
حياكم الله.
Kìí ṣe pé nǹkan tí nǹkan máa pín anyhow.
حياكم الله.
Wọ́lá Ibrahima.
آناكم الله.
Ó wá fẹ́ bẹ̀rẹ̀, ó wá bẹ̀rẹ̀ láti ó ní Allahu Latifu.
الله لطيف.
Ó fẹ́ sọ̀rọ̀ ni o.
الله لطيف.
Ó wá lọ gbé ọkọ rẹ̀ níbi tó parí sí ní Ismul Jalala.
الله لطيف.
Ó kọ tí Ọlọ́run jẹ́ 99 àbí?
حياكم الله.
Ní ó kọ tí amọ̀tọ́lọ́run jẹ́.
حياكم الله.
Àmọ́ tó bá dé ọ̀dọ̀ àwọn hálùlà.
حياكم الله.
Ẹyọ kan ló kọ Ọlọ́run.
الله أكبر.
Ẹyọ kan ló kọ Ọlọ́run. Èyí tó kù ní ṣífà ni.
حياكم الله.
Wọ́n fi ìròyìn ní.
حياكم الله.
Bọ́lọ́run ti tó lọ́wọ́ afẹ́ fi sọ̀rọ̀ pé ní Allahu.
الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز.
Allahu al-Qawiyyu.
الله القوي.
Allahu ẹ́n.
الله القوي.
Ó ní èmi ọba alágbára mi tí mo ní ó kọ tẹ́nìkan kan ò lè bá mi jẹ.
الله القوي.
Èmi tí mo ní ó kọ tẹ́nìkan ò gbọ́dọ̀ jẹ láàárọ̀ kó sì dalẹ̀.
الله القوي.
Lọ́dọ̀ àwọn àlìjànú ní abadé alámùlì màláíkà ó kọ tí ń jẹ́ ẹyọ kan náà ni.
الله القوي.
Alámùlì jìnnání ó kọ tí ń jẹun náà nù ni.
الله القوي.
Tí abadé alámùlì mìyáyì ó kọ tí ń jẹun náà nù ni.
الله القوي.
Alámùlì jàmàdáàtì ó kọ tí ń jẹ́ ń bẹ̀ òun náà ni Allahu.
الله القوي.
Ọwọ́ ní èmi Ọlọ́run ọba alágbára tó rí òun ni.
الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز.
Ó ní èmi ọba alágbára ọba tó ṣe pé èmi ní í máa ṣàánú ẹrú bọ́ bá ti wù mí.
حياكم الله.
Èmi ní í máa ṣe ọlá mi fún ẹrú bí mo bá ti fẹ́.
حياكم الله.
Ẹnìkan ò lè sọ ẹnìkan dolówó.
الله لطيف بعباده يرزق من يشاء هو
Ó ní ó ní èmi Ọlọ́run ọba
لطيف.
tí N ó rí bàbá ńlẹ̀ yìí ní fún un lọ́lá.
لطيف.
Ìyá ò tọrọ yìí ní fún un lọ́lá.
لطيف.
Mo sì gbọ́lá fọmọ. Èmi Ọlọ́run n ó rí ọ̀gá ńlẹ̀ yìí ní fún un lọ́lá.
لطيف.
Mo sì gbé e fọmọ ṣẹ́ rẹ̀.
لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز.
Ẹni tó ní agbára tá a mọ̀ pé lágbára ni, èmi Ọlọ́run ọba máa sì gbé agbára kúrò lọ́dọ̀ ẹ̀, máa gbé e fọlẹ̀.
الله لطيف.
Ẹni tá a rò kí ò lè pàgọ́ àsìmọ́ kọ́lé alárin, Ọlọ́run lèmi ní í ṣe bẹ́ẹ̀.
الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز.
Ọwọ́ ni wàláwó basatọ̀ lọ́ọ̀hù.
ولو حياكم الله.
Ní ibadihi. Ó ní lábàgá ó fil ardi.
حياكم الله.
Máa bọ̀ wá.
ولكن ينزل بقدر ما يشاء إنه بعباده خبير بصير.
Mọ́lá Ibrahima.
حياكم الله.
Àní ahayatu umumiyatu.
حياكم الله.
Àní ahayatu òṣùṣíyatu.
حياكم الله.
Ní nínú ọ̀rọ̀ Ọlọ́run a máa fọ̀rọ̀ yọ.
حياكم الله.
Ọ̀sùn ni.
ولو بسط الله رزقا لعباده.
Ọlọ́run ní tí ń bí àsìkí bí àánú ṣe pọ̀ tó lọ́dọ̀ èmi Ọlọ́run, bí n bá ní kí n máa pín, n ó pín káàkiri, àtẹyẹ àti tí ó ṣẹyẹ, àtọ̀lẹ àtàlágbára, àsìkí èmi Ọlọ́run gbogbo wọn ó ní wọn yóò mú wọn, yóò mú wọn, wọn máa yínú rẹ̀ dáadáa.
ولو بسط الله الرزق لعباده يرزق من يشاء. ولو بسط الله الرزق لعباده لبغوا في الأرض ولكن
Ó ní àmọ́ tí n bá máa tí kò máa jẹ́ ṣùṣì yá kí n máa yọ àwọn kọ̀ọ̀kan.
حياكم الله.
Kí n máa yọ àwọn kọ̀ọ̀kan. Níbi tá a rò pé ò sí nǹkan ká máa yọ nǹkan bẹ̀ ni.
حياكم الله. حياكم الله. لبغوا في الأرض.
Ìbàjẹ́ kan tí wọ́n mọ̀ fi balẹ̀ jẹ́.
لبغوا في الأرض.
Lọ́lọ́run fi yọ Dr. Olúṣọlá Sàràkí nínú Ìlọrin.
لبغوا في الأرض.
Lọ́yọ̀ àfáwà àgbà òní.
لبغوا في الأرض.
Àlùfáà wa Ubandoma.
أدام الله حياته ودولته.
Ọyọ àfáwà Shehu Almiskinu Billahi.
أدام الله حياته ودولته.
Ọwọ́ ayọ̀rú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọyọ̀rú wọn lọ nínú Ìlọrin. Ọwọ́ ayọ̀ bàbá wa. Àwọn ọtí bàbá ti.
ولكن ينزل بقدر ما يشاء.
Ọyọ wọn jáde nínú Ọ̀fà. Alhaji wa Taofik.
أدام الله حياته.
Ọyọ àwọn náà jáde nílùú Ọ̀fà.
حياكم الله.
Akramakumul karim. Mẹ́bùrù jí ó yẹ kó máa bẹ́ nìyí, àmọ́ ó ní prógámù kan ní lọ́dọ̀ Ọ̀nífẹ̀ láti àná, wọ́n sì ń bẹ́ ń bẹ́.
حياكم الله.
Tó fi pè mí bàtà dé yà yín, àmọ́ bí n ṣe ń wò yín bẹ lójú ọ̀nà, bí ọba bá prógámù yọ báyìí.
ولو بسط الله رزقا لعباده لبغوا في الأرض.
Mo bẹ́ẹ̀lì rẹ̀ ni.
ولكن ينزل بقدر ما يشاء.
Ọlọ́run ní èmi Ọlọ́run ọba yìí ń sọ àsìkí kalẹ̀ ní ìmọ̀ sọ kalẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan pẹ̀lú bí mo ṣe pe bubu rẹ̀ ní e.
ولكن
Ọlọ́run bá wá gbé àsìkí tó gbé e fún ẹ̀gbọ́n, ìwọ àbúrò àfikọ́ ọgbà ní e.
حياكم الله.
Ọlọ́run bá gbé àsìkí fún ìyàwó, ìwọ ọkọ àfikọ́ ọgbà fún.
حياكم الله.
Ọlọ́run bá gbé àsìkí fọmọ ké, ìwọ àfọ àfikọ́ ọgbà fún.
حياكم الله.
Ẹ̀hìn ọ̀sùn ní e.
لبغوا في الأرض ولكن ينزل بقدر ما يشاء.
Ìwọ tí mo bá wá fún kìí ṣe pé ọlágbára, kìí ṣe pé ọgbọ́n, kìí ọba ṣe pé ní tìmọ̀ ni àwọn nǹkan mọ ìmọ̀, wọ́n mọ tí wọ́n ń pè ní kéwú. Bó bá ṣe pé ní agbára ni àwọn kan ní agbára, wọn á mọ̀, kò sí tí wọn ò lè fi òkúta rọ̀, kò sí tí wọn ò lè fi ní dá lára.
ولا تمشي في الأرض مرحا.
Má kú níbi tó wà ń nì.
لبغوا في الأرض ولكن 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 ينزل بقدر ما يشاء إنه بعباده خبير بصير.
Níbi tí ti dúró náà nù.
حياكم الله.
Innahu
بعباده خبير بصير.
Innahu basirun.
إنه بصير. بصير.
Khabirun.
خبير. إنه بعباده بصير خبير.
Tẹkidimu wa ta'khiru nù mọ́jọ́ dàrú mọ́ lọ́wọ́.
حياكم الله.
Ọlọ́run ní ìwọ tí mo bá wá ṣe fún, tí mo fún ọ, tí mo ṣe ọ bó ṣe wù ọ́.
ولا تمشي في الأرض مرحا.
Wọn lọ Ibrahima.
أنك الله.
Ìwọ tí mo bá fún, tí wọn náà rí i pé mo fún ọ bó ṣe wù ọ́, kìí ṣe pé ọgbọ́n rẹ, kìí ṣe pẹ̀lú ète rẹ. Ìwọ tí mo bá fún nípò tọ́ lékò tọ́ sí bá, ìwọ tí gbogbo ọlẹ́ ayé ọ sì bá, àwọn kan lè wọ́n bá.
بصير.
Bọ́bá wa lè tọ́ ọba Ọlọ́run ní mọ́yọ́ àyọ̀pọ̀ra o.
بصير.
Wàlá tẹ́mùsì.
في الأرض مرحا.
Ó ní máa wá máa rìn ní táǹkù táǹkù lérí ilẹ̀.
ولا تمشي في الأرض مرحا.
Má jẹ́ kí ọlá rẹ, má jẹ́ kọ́lá ó lù ọ́, ìwọ ni kó lu ọlá.
ولا تمشي في الأرض مرحا.
Ìwọ tó ní mọ̀, má jẹ́ kí ìmọ̀ ó lù ọ́, ìwọ ni kó máa lo ìmọ̀.
ولا تمشي في الأرض مرحا.
Ìwọ tá a fún nípò, má jẹ́ kí ipò ó lù ọ́ débi tó fi ṣiṣẹ́.
ولا تمشي في الأرض مرحا.
Torí gbogbo tó bá ṣe, ó ní innahu bashirun.
إنه بشير.
Ẹ̀rí ẹ wọ́n ń yà wá fọ́tò báyìí.
إنه بشير.
Wọ́n ń ṣe fídíò wa.
إنه بشير.
Fídíò ó lè dìlítì.
إنه بشير.
Fọ́tò tí wọ́n ń yà wá yìí ó lè sọnù.
إنه بشير بعباده.
Ọlọ́run ní èmi Ọlọ́run ọba, gbogbo èmi ń ya fọ́tò kan sọ́dọ̀ mi tí ò ní sọnù.
وخبير بعباده.
Bóyá dáadáa ló ń fi ń tà fún ọ ṣe, bóyá burú ló ń fi ń tà fún ọ ṣe, èmi Ọlọ́run ọba yìí ń yà bó o ṣe ń lọ, bó o ṣe ń bọ̀, lèmi Ọlọ́run ọba tí ń rí ọ, tí ń ṣe déédéé ó kọ bàbá wa bí wọ́n ṣe ń wo gbogbo wa.
بصير بصير.
Ọlọ́run wa ní lérí gbogbo bó ọba ti wá ṣe yìí, Ọlọ́run ní èmi Ọlọ́run ó fún ọ ní ìró níjọ́ kan. Tó bá rí bẹ́ẹ̀, tó ọmọ pé Ọlọ́run ó fún ọ nírò, fi ń tọ́lọ́run fún ọ fi ṣe dáadáa, fi rẹni tí ò ní fi ràn wọ́n lọ́wọ́, má fi ṣe.
ولا تمشي في الأرض مرحا.
Wọ́n yẹ pé ìwọ ìyàwó lọ́lọ́run bá gbọ́lá fún, fi pamọ́ sábẹ́ ọkọ rẹ̀.
حياكم الله.
Ìwọ tọ́lọ́run dọ́jà alẹ̀ fún, mọ́ ríra rẹ lérí ẹ̀.
حياكم الله.
Gbà pé ní Ọlọ́run ọba mi ó fún ọ nírò lérí gbogbo ọba ṣe lu ayé rẹ̀ níjọ́ kan. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ajọ́ padà. Tawil hayata.
بطول أمور جين الله.
Sheikh wa Muhammad Jinnullah.
يا ربي طول أمور جين الله. يا ربي طول أمور جين الله.
Barakatu Ahmada fi biladillahi.
Láyé.
Amati wa jamati inda Jinnullah.
يا ربي طول عمر جين الله.
Ọjọ́ padà. Alájọ ọ̀tàdà, ẹ wá kí bàbá, ẹ má jòkó sẹ́yìn.
يا ربي طول عمر جين الله.
Ẹ gbà má dàdí. Ẹ kí bàbá.
يا ربي طول عمر جين الله.
Dr. Murtala Ọ̀tá. Ya Rabbi tawil.
عمر جين الله. يا طول عمر جين الله.
Ya Rabbi Ní àti ìṣesí bàbá àti ìwòye wọn.
حياكم الله.
Bẹ́ẹ̀ bá mọ ìbáṣe àwọn àgbàlagbà dáadáa. Bàbá mi pẹ̀lú tẹríba Fadilatu Sheikh Abdulsalam
دام الله حياته.
Bun Ibrahim Alanamu.
Hafizahullah.
Afágbà gbogbo Al-Fatihul Qarib.
Hafizahullah.
Ọ̀kan pàtàkì nínú iṣẹ́ bàbá wa mọ́mọ́ àgbà. Ọlọ́run má fi yín lá bàbá lójú o.
Àmín.
Ìjó didi yín, Ọlọ́run jọ̀ọ́ máa lọ bẹ́ẹ̀.
Àmín.
Àmín mẹ́ta tó dáa báwọn.
Àmín.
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 Àmín ya Allah.
Tí a bá mọ ìṣesí àwọn àgbàlagbà, ibi ìwo wọn lẹ́tì mọ tí wọ́n bá ń sọ. So ẹni tí àgbàlagbà ò bá ti fi ojú bá sọ̀rọ̀ kó sì yè sí ó ń tọ̀ jinnullah, bí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run, òun náà ni bàbá ń fi ojú ìyọnu ni wọ́n fi ń tẹ̀lé wọn.
Allah.
Àwa mọ̀ ṣe sí bàbá.
Adama.
Kọ́dà tí ẹ bá ń wí ikú yìí, wọn kì í jágbe mọ́ èèyàn pé dákẹ́ mọ́ wí mọ́.
Ó máa wo náà ni.
Wọ́n máa wò ó náà ni. Ó sì ní òṣùlùbù tí wọ́n máa fi sọ pé nítorí wí ọba sì tún wí dáadáa sí i.
Ọlọ́tún tí ra wò sí i.
Bẹ́ẹ̀ bá sì rí wí, ó ní bí wọ́n ti sọ wípé bó ti wí ó sì wí dáa.
Ó dáa.
Ẹ̀yin ju bàbá ni mò ń wò bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀.
Masha Allah.
Wọ́n á rí i pé inú ọkàn bàbá lẹ̀ ń gbé.
Alhamdulillah.
Ọmọ.